Lúùkù orí 7. Nígbà tí ó sì parí gbogbo ọ̀rọ̀ rẹ̀ lí etí àwọn ènìyàn, ó wọ Kápánámù lọ. Ọmọ ọ̀dọ̀ balógun ọ̀rún kan tí ó ṣọ̀wọ́n fún un, ó ṣàìsàn, ó ń kú lọ. Nígbà tí ó sì gbúròó Jésù, ó rán àwọn àgbàgbà Júù sí i, ó ń bẹ̀ ẹ́ pé kí ó má ṣàì wá mú ọmọ ọ̀dọ̀ òun láradá. Nígbà tí wọ́n sì dé ọ̀dọ̀ Jésù, wọ́n fi ìtara bẹ̀ ẹ́ wí pé ó yẹ lé ẹni tí òun ìbá ṣe èyí fún, nítorí tí ó fẹ́ràn orílẹ̀-èdè wa, ó sì ti kọ́ sínágọ́gù kan fún wa. Jésù sì ń bá wọn lọ. Nígbà tí kò sì jìn sí etí ilé mọ́, balógun ọ̀rún náà rán àwọn ọ̀rẹ́ sí i wí pé, Olúwa, má yọ ara rẹ lẹ́nu, nítorí tí èmi kò tó tí ìwọ ìbá fi wọ abẹ́ òrùlé mi. Nítorí náà èmi kò sì rò pé èmi náà yẹ láti tọ̀ ọ́ wá. Ṣùgbọ́n sọ ní gbólóhùn kan, a ó sì mú ọmọ ọ̀dọ̀ mi láradá. Nítorí èmi náà pẹ̀lú jẹ́ ẹni tí a fi sí abẹ́ àṣẹ, tí ó sì lé ọmọ ogun lí ẹ̀yìn mi. Mo wí fún ọ̀kan pé, lọ, a sì lọ, àti fún òmíràn pé, wá, a sì wá, àti fún ọmọ ọ̀dọ̀ mi pé, ṣe èyí, a sì ṣe é. Nígbà tí Jésù gbọ́ nǹkan wọ̀nyí, ẹnu yà á sí i, ó sì yípadà sí ìjọ ènìyàn tí ń tọ̀ ọ́ lẹ́yìn, ó wí pé, mo wí fún yín, èmi kò rí irú ìgbàgbọ́ ńlá bí èyí nínú àwọn ènìyàn Ísírẹ́lì. Nígbà tí àwọn oníṣẹ́ sì padà re ilé, wọ́n bá ọmọ ọ̀dọ̀ náà tí ń ṣàìsàn, ara rẹ̀ ti dá. Ó sì ṣe ní ijọ́ kejì, ó lọ sí ìlú kan tí à ń pè ní Náínì. Àwọn púpọ̀ nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì ń bá a lọ àti ọ̀pọ̀ ìjọ ènìyàn. Bí ó sì ti súnmọ́ ẹnu ibodè ìlú náà, sì kíyèsi, wọ́n gbé òkú kan jáde, ọmọ kan ṣoṣo náà ti ìyá rẹ̀, ó sì jẹ́ opó. Ọ̀pọ̀ ìjọ ènìyàn ìlú náà sì wà pẹ̀lú rẹ̀. Nígbà tí Olúwa sì rí i, àánú rẹ̀ ṣe é, ó sì wí fún un pé, má sọkún mọ́. Ó sì wá, ó sì fi ọwọ́ tọ́ àga pósí náà, àwọn tí ó sì ń rù ú dúró jẹ́. Ó sì wí pé, ọ̀dọ́mọkùnrin, mo wí fún ọ, dìde. Ẹni tí ó kú náà sì dìde jókòó, ó bẹ̀rẹ̀ sí í fọ̀, ó sì fà á lé ìyá rẹ̀ lọ́wọ́. Ẹ̀rù sì bà gbogbo wọn, wọ́n sì ń yin Ọlọ́run lógo wí pé, wòlíì ńlá dìde nínú wa, àti pé Ọlọ́run sì wá bẹ àwọn ènìyàn rẹ̀ wò. Òkìkí rẹ̀ sì kàn ní gbogbo Jùdíà àti gbogbo agbègbè tí ó yíká. Àwọn ọmọ ẹ̀yìn Jòhánù sì fi nínú gbogbo nǹkan wọ̀nyí hàn fún un. Nígbà tí Jòhánù sì pe àwọn méjì nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó rán wọn sọ́dọ̀ Jésù wí pé, ìwọ li ẹni tí ń bọ̀, tàbí kí a máa retí ẹlòmíràn? Nígbà tí àwọn ọkùnrin náà sì dé ọ̀dọ̀ rẹ̀, wọ́n ní, Jòhánù Baptisti rán wa sọ́dọ̀ rẹ wí pé, ìwọ li ẹni tí ń bọ̀, tàbí kí a máa retí ẹlòmíràn? Ní wákàtí náà ó sì ṣe dídá ara ọ̀pọ̀lọpọ̀ ènìyàn nínú àìsàn àti àrùn àti ẹ̀mí búburú, ó sì fi ìríran fún ọ̀pọ̀lọpọ̀ àwọn afọ́jú. Jésù sì dáhùn, ó wí fún wọn pé, ẹ padà lọ, ẹ ròyìn nǹkan tí ẹ̀yin rí, tí ẹ̀yin sì gbọ́ fún Jòhánù. Àwọn afọ́jú ń ríran, àwọn amúkùn ń rìn ṣáṣá, a sọ àwọn adẹ́tẹ̀ di mímọ́, àwọn adití ń gbọ́ràn, à ń jí àwọn òkú dìde, àti fún àwọn òtòṣì li à ń wàásù ìyìnrere. Alábùkún fún sì li ẹnikẹ́ni tí kì yóò kọsẹ̀ lára mi.
Nígbà tí àwọn oníṣẹ́ Jòhánù padà lọ, ó bẹ̀rẹ̀ sí sọ fún ìjọ ènìyàn ní ti Jòhánù pé, Kí li ẹ̀yin ń jáde lọ rè ijù lọ í wò? Ìféfèé tí afẹ́fẹ́ ń mì? Ṣùgbọ́n kí li ẹ̀yin ń jáde lọ í wò? Ọkùnrin tí a wọ̀ lí aṣọ fẹ́lẹ́fẹ́lẹ́? Wò ó, àwọn tí a wọ̀ lí aṣọ ògo tí wọ́n sì ń jayé ń bẹ lí ààfin ọba. Ṣùgbọ́n kí li ẹ̀yin ń jáde lọ í wò? Wòlíì? Lóòótọ́ ni mo wí fún yín, ó sì ju wòlíì lọ. Èyí yìí li ẹni tí a ti kọ̀wé nítorí rẹ̀ pé, Wò ó, mo rán oníṣẹ́ mi síwájú rẹ, ẹni tí yóò tún ọ̀nà rẹ ṣe níwájú rẹ. Mo wí fún yín, nínú àwọn tí a bí nínú obìnrin, kò sí wòlíì tí ó pọ̀ ju Jòhánù Baptisti lọ. Ṣùgbọ́n ẹni tí ó kéré jùlọ ní ìjọba Ọlọ́run, ó pọ̀ jù ú lọ. Gbogbo àwọn ènìyàn tí ó gbọ́ àti àwọn agbowó òde wọ́n dá Ọlọ́run láre, nítorí a ti fi baptísímù Jòhánù baptisí wọn. Ṣùgbọ́n àwọn Farisí àti àwọn amòfin kọ ìmọ̀ Ọlọ́run fún ara wọn, a kò baptisí wọn lọ́dọ̀ rẹ̀. Olúwa sì wí pé, Kí li èmi ìbá fi àwọn ènìyàn ìran yìí wé? Kí ni wọ́n sì jọ? Wọ́n dàbí àwọn ọmọ kékeré tí ó jókòó ní ibi ọjà, tí wọ́n sì ń kọ sí ara wọn, tí wọ́n sì ń wí pé, Àwa fún fèrè fún yín, ẹ̀yin kò jó, àwa sì ṣọ̀fọ̀ fún yín, ẹ̀yin kò sọkún. Nítorí Jòhánù Baptisti wá, kò jẹ àkàrà, bẹ́ẹ̀ ni kò mu ọtí wáìnì, ẹ̀yin sì wí pé, ó lí ẹ̀mí èṣù. Ọmọ ènìyàn dé, ó ń jẹ, ó sì ń mu, ẹ̀yin sì wí pé, Wò ó, ọ̀jẹun àti ọ̀mùtí, ọ̀rẹ́ àwọn agbowó òde àti àwọn ẹlẹ́ṣẹ̀. Ṣùgbọ́n a dá ọgbọ́n láre láti ọ̀dọ̀ àwọn ọmọ rẹ̀ gbogbo wá. Farisí kan sì rọ̀ ọ́ kí ó wá bá òun jẹun. Ó sì wọ ilé Farisí náà lọ, ó sì jókòó láti jẹun. Sì kíyèsi, obìnrin kan wà ní ìlú náà, ẹni tí í ṣe ẹlẹ́ṣẹ̀. Nígbà tí ó mọ̀ pé Jésù jókòó ń jẹun ní ilé Farisí, ó mú òrùba alabasta òróró ìkunra wá, ó sì dúró tì í lẹ́bàá ẹsẹ̀ rẹ̀ lẹ́yìn, ó ń sọkún. Ó sì bẹ̀rẹ̀ sí fi omijé wẹ̀ ẹ́ lí ẹsẹ̀, ó sì ń fi irun orí rẹ̀ nù ún, ó sì ń fi ẹnu kò ó lí ẹsẹ̀, ó sì ń fi òróró kùn wọ́n. Nígbà tí Farisí tí ó pè é sì rí i, ó wí nínú ara rẹ̀ pé, Ọkùnrin yìí ìbá ṣe wòlíì, ìbá mọ ẹni àti irú ẹni tí obìnrin yìí í ṣe tí ń fi ọwọ́ kàn án, nítorí ẹlẹ́ṣẹ̀ ni. Jésù sì dáhùn wí fún un pé, Símónì, mo ní ohun kan í sọ fún ọ. Ó sì dáhùn wí pé, Olùkọ́ni, máa wí. Onígbèsè kan wà tí ó ní ajigbèsè méjì, ọ̀kan jẹ ẹ́ ní 500 owó idẹ, èkejì sì jẹ ẹ́ ní 50. Nígbà tí wọn kò sì ní tí wọn ó san, ó dáríjì àwọn méjèèjì. Wí, nínú àwọn méjèèjì ta ni yóò fẹ́ ẹ jù? Símónì dáhùn ó sì wí pé, Mo ṣe bí ẹni tí ó dáríjì jù ni. Ó sì wí fún un pé, Ó wí ire. Ó sì yí padà sí obìnrin náà, ó wí fún Símónì pé, Ìwọ rí obìnrin yìí? Èmi wọ ilé rẹ, omi wíwẹ̀ ẹsẹ̀ ìwọ kò fi fún mi, ṣùgbọ́n òun omijé li ó fi ń rọ̀jò sí mi lí ẹsẹ̀, irun orí rẹ̀ li ó fi ń nù wọ́n. Ìfẹnukonu ìwọ kò fi fún mi, ṣùgbọ́n òun, nígbà tí mo ti wọ ilé, kò dábọ̀ ẹnu í fi kò mí lí ẹsẹ̀, ìwọ kò fi òróró pa mí lí orí, ṣùgbọ́n òun ti fi òróró pa mí lí ẹsẹ̀. Ǹjẹ́ mo wí fún ọ, a dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ tí ó pọ̀ jì í, nítorí tí ó ní ìfẹ́ pípọ̀; ẹni tí a sì dárí díẹ̀ jì, òun náà li ó ní ìfẹ́ díẹ̀. Ó sì wí fún un pé, A dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Àwọn tí ó bá a jókòó ń jẹun sì bẹ̀rẹ̀ sí rò nínú ara wọn pé, Ta li èyí tí ń dárí ẹ̀ṣẹ̀ jìni pẹ̀lú? Ó sì dáhùn wí fún obìnrin náà pé, Ìgbàgbọ́ rẹ gbà ọ́ là, máa lọ lí àlàáfíà.